Gbẹ́ngbẹ́ngbẹ́ ẹ́ e don ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, e don happen, ó ti ṣẹlẹ̀. Ah, ẹ̀yin èèyàn mi, ẹ̀ tí gbọ́, ṣẹ́yìn ti gbọ́, ẹ̀ tí gbọ́. Ẹ wò ó. Ah, kábíyèsí Elédùmarè, gbogbo nǹkan tí àwa ọmọ Yorùbá tá à ń lò, kò sí tó ṣòfò níbẹ̀. Àwọn àgbà sọ pé bí irọ́ bá lọ fógún ọdún, ìṣẹ́jú péréte lòtítọ́ máa ń lè bá. Òtítọ́ ti wá lé ọ̀rọ̀ eléyìí bá báyìí. Ó ní voice, ẹ wò, mo promise yín pé mi ní rojọ́ jù. Ó ní voice note kan tí mo fẹ́ play fún wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi pín voice, ẹ bá mi pín program yìí. Mo fi orúkọ Ọlọ́run búra fún yín, ó ní voice note kan tí mo fẹ́ play fún yín sínsìn, tó dẹ̀ dá mi lójú pé èèyàn kọ́kọ́ ò tí ní voice note yìí lọ́wọ́. Nínú gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation, èèyàn kọ́kọ́ ò tí ní voice note yìí lọ́wọ́. I'm the first person to get it. Mo lè fẹ́ play ẹ̀ fún yín. Ah, kábíyèsí, mo sọ fún yín pé Ìgbòho, ẹlẹ́dàá Ìgbòho máa ń já àwọn ìwọ̀n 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 ìwọ̀n. Ẹlẹ́dàá sí Sunday Ìgbòho, ó fast ju jet lọ, jet gan bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí Ìgbòho, bàbá yẹn jẹ́ nìkan tó jẹ́ wípé kò sí nǹkan téèyàn ò bá máa ṣe, wọ́n á máa wù báyìí ni. Bọ́ ṣe máa ṣe lélẹ̀, kó máa ṣàbòsí Chief Sunday Ìgbòho, kó máa bàjẹ́ lẹ́yìn, kó máa bà lórúkọ jẹ́, kó máa rojú ẹ̀ káàkiri. Mo fi Ọlọ́run alààyè tí wọ́n fi pè jẹ́ irọ́ fi búra fún yín. Tó bá tún lọ sọ́dọ̀ Ìgbòho, tó bá níbi ń pa ẹ́, Ìgbòho á ní kán fún ẹ lóúnjẹ, wọ́n á tún bu owó sí ẹ lápò. Up till now, òun lẹ ṣe rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò jẹ́ kí Ìgbòho jẹ́ kó wá sọ́dọ̀ wọn, ẹ máa máa rí wọn níbẹ̀. Ah, bàbá yẹn kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ jẹ́ wọ́n á play audio yìí fún yín. Mo ti promise yín pé mi lè rojọ́ jù, kẹ́ bá lè gbádùn audio yẹn. Audio méjì ni. Wọ́n ní tọmọdé bá gbọ́gbọ́n kúkú, àgbà náà àgbọ́gbọ́n sínsìn. Ah, kábíyèsí Elédùmarè, audio tí mo fẹ́ play yìí, a lot of yín ẹ̀ ní believe ẹ̀. Adákẹ́dájọ́, ah, ọba adákẹ́dájọ́ lọ́lọ́run. Àwọn bàbá wa máa ń sọ pé adákẹ́dájọ́ lọ́lọ́run. Ìdájọ́ dẹ̀ dé just like that. Wow. Ẹ lè believe pé, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Mo fẹ́ jẹ́ kẹ́ relax, torí pé audio tí mo fẹ́ play yìí, lẹ́yìn tí bá play audio yìí tán, ó possible kẹ́lòmíì sunkún. Tí mo bá play audio yìí tán, ó possible kí àwọn tí wọ́n ti lose 100% hope kọ́ wá bẹ̀rẹ̀ sí ní ní 100% hope báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ti lose hope ní Yorùbá Nation, tẹ́ ti lose hope ní Chief Sunday Igboho, mo fẹ́ play nǹkan tó máa jẹ́ kí hope yín kó full padà sí 100%. This is one of the days that we have been expecting. I definitely know that one day will be one day. This is going to happen. And for real, it has happened today. One of the day we have been expecting has happened. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ máa ń follow àwọn òmìnira 2022, ẹ ti máa mọ voice ẹni yìí. Mi ní dárúkọ ẹ̀, ṣùgbọ́n tí situation bá wà rántí kí n dárúkọ ẹ̀, màá dárúkọ ẹ̀. It is not a promise pé mi ní dárúkọ ẹ̀, mi ì ṣèlérí. Ẹni tí mo fẹ́ play audio ẹ̀ yìí, tẹ́ bá gbọ́ tán, ẹlòmíì máa kódà. Ah, ẹlẹ́dàá ṣe Sunday Igboho ti le jù. Tí mo ti ń bá àwọn èèyàn ṣe láyé mi, mi ì tí ìrẹni tẹ́lẹ̀ dá ìlé tó ṣe Sunday Igboho. Bóyá torí ọwá jákàndá ni, àbí nítorí pé wọ́n jẹ́ni tọ́lọ́run nífẹ̀ẹ́.
Ẹ jọ, ẹ máa bá wa pín, ẹ máa pín, ẹ máa pín. Mo ti promise yín pé mi ní rojọ́ jù. Now, tẹ bá ti ready àti gbọ́ voice note, ẹ kẹ bá mi tẹ play it, play it, play it, play it. Ẹ jọ, mo fẹ́ rí play it at least márùn. Ó yá, ó yá, ó yá, comment section, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, play it, play it, play it. Okay, play it. One, two, oh, five ti pé. Okay, now we have more than five play it. Ẹ jọ, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ̀yin tẹ́ bá mọ fídíò gé, ẹ bá mi gé àárín yìí. Ẹ̀yin tẹ́ bá mọ bó ṣe ń gé fídíò, ẹ bá mi gé fídíò voice tí mo fẹ́ play yìí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ bó ṣe ń gé, bàbá mi Odùsolú Gade Gadmi, ẹ̀yin tẹ́ bá mọ bó ṣe ń gé fídíò, ẹ kàn gbé fóònù yín sí record. Ẹ máa mo fún yín lórí ọ̀fẹ́ 10 seconds kẹ́ fi ready nǹkan tẹ́ máa fi gé tàbí tẹ́ máa fi record. One, two, three, four, five, over. Now mo máa bẹ̀rẹ̀ sí ní play. By now, ó jẹ́ kẹ́ everybody ti ready, kí wọ́n ti ready nǹkan tó máa fi record tàbí tó máa fi gé fídíò yìí. Ó yá now.
Mo kí gbogbo wa pátápátá nínú ìkànnì Yorùbá.
Ẹ máa gbọ́ o.
Mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin, mo kí wa tọmọdé tàgbà, mo kí wa tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí wa tológun tológun. Mo dẹ̀ kí gbogbo wa wípé a dára fún wa o. Ẹ ìyá mi tí mo gbé ọwọ́ lé ọ̀rọ̀ wọn yìí, tẹ bá wò láti ọjọ́ tí mo ti join group yìí, tí wọ́n ti add mi, kì í ṣe tí mo ti join tó ti add mi, ẹ rí pé mi ò sọ̀rọ̀, ṣùgbọ́n mo máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ tó bá ń lọ. Ìbéèrè tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín, ìyá mi, ìbéèrè àkọ́kọ́ ni wípé ẹ fún mi ní fún mi ní mua, ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé mi ní kẹ́ má rí mú fún mi o.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, òun ni babaláwo ìyá Onítìrí tó lórí burúkú ara ẹ̀ ń pera ẹ̀ ní Kúforíjì, tó máa ń fojoojúmọ́ tako Chief Sunday Igboho. Everyday ló máa ń tako Chief Sunday Igboho, everyday ló máa ń bú Bàbá Akíntóyè, everyday ló máa ń bú Chief Sunday Igboho. To my greatest surprise, ah, kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ah, ẹni tó jẹ́ pé kò ń fẹ́ gbórúkọ Chief Sunday Igboho sétí. Now look at.
Mo kí gbogbo wa pátápátá nínú ìkànnì Yorùbá. Mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin, mo kí wa tọmọdé tàgbà.
Ẹ máa gbọ́ o.
Mo kí wa tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí wa tológun tológun.
Ah.
Mo dẹ̀ kí gbogbo wa wípé a dára fún wa.
Ọlọ́run, ìwọ ni màá máa sìn.
Ẹ ìyá mi tí mo gbé
Ọlọ́run, ìwọ ni màá máa sìn, ìwọ ni màá máa sìn, ìwọ ni màá máa sìn, Ọlọ́run.
Ẹ bá wò láti ọjọ́ tí mo ti join group tí wọ́n ti add mi, kì í ṣe tí mo ti
Kí n tó play ẹ̀ tán, ẹ máa kọ sí comment section pé God bless Chief Sunday Igboho, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Chief Sunday Igboho is a freedom fighter. God bless Yorùbá nation. God bless Yorùbá nation.
Mo ti join tó ti add mi, ẹ rí pé mi ò sọ̀rọ̀, ṣùgbọ́n mo máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ tó bá ń lọ. Ìbéèrè tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín, ìyá mi, ìbéèrè àkọ́kọ́ ni wípé ẹ fún mi ní fún mi ní mua, ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé mi ní kẹ́ má rí mú fún mi o, mi ò má ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì wá ni wípé ṣé ọkùnrin ló ń jẹ́ mua àbí obìnrin ló ń jẹ́ mua? Ẹlẹ́ẹ̀kẹta wá wà bẹ́ẹ̀ ni wípé láti ìgbà tẹ́ ẹ sọ wípé ẹ ti gba òmìnira ilẹ̀ Yorùbá,
Ah, kábíyèsí Elédùmarè.
àwọn ọlọ́pàá sì ń ṣèjọba nílẹ̀ Yorùbá o, sójà ń ṣèjọba nílẹ̀ Yorùbá o, civil defence ń ṣèjọba nílẹ̀ Yorùbá.
Àáfà Ọlọ́run ṣọ́gun
Bàbá dẹ̀ sọ wípé a gbòmìnira, ẹ jẹ́ ká fi àwọn ibi tí àwọn sójà ti gbòmìnira lẹ́nu ọjọ́ mẹ́ta ká fi ṣàpèwé. Ní Nìjẹ́, àwọn sójà tẹ́kọ̀ọ́ bá wọn gba ìjọba lọ́wọ́ àwọn alágbádá. Nígbà tó ń gba ìjọba lọ́wọ́ àwọn alágbádá, gbogbo àwọn tó wà ní ìlú yẹn, inú wọn ń dùn pé wọ́n bọ́ lóko ẹrú. Nígbà tó tún ṣẹlẹ̀ sí ti Gàbọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo yóò bẹ̀ náà, inú wọn tún dùn pé wọ́n ti gbà wọ́n kúrò lóko ẹrú. Now, èmi wá fẹ́ bẹ̀rẹ̀ báyìí, Gẹ́gẹ́ bí bàbá wọn olóyè ṣe Sunday Igboho ọmọ Májàsọ́lá bó ṣe kọ́kọ́ síwájú wa tí tọmọdé tàgbà tó fi ń jáde, ẹ jọ, kí ló wá dé tí ìyá wa mú ààrẹ báyìí tó ti dìkílíà fún wa? Kí ló dé tí ò lè jáde kí gbogbo wa náà tún jáde tẹ̀lé lẹ́yìn? Torí pé aṣíwájú ogun òun lógun máa ń dojúkọ. Ṣùgbọ́n àwọn èèyàn náà ló dẹ̀ tún sọ wípé wọ́n ní ẹṣin iwájú ni tẹ̀yìn ń wò sáré. Now, ẹ fẹ́ kí n jáde kí n lọ bá kiri ẹ̀pà, ṣùgbọ́n ẹni tẹ́ ẹ ní kí n máa wò sáré, ṣé dúdú ni àbí pupa? Mo mọ olóyè Sunday Igboho tá a jọ ṣiṣẹ́ papọ̀, tó jẹ́ wípé gbogbo rally tá à ń ṣe, àwọn ló ń lead ẹ̀. A ti gbọ́ pẹ́ sọ pé rally wà ókè mọ́.
God bless Chief Sunday Adéyẹmọ Májàsọ́lá Àdìsá ọmọ aládìkún Ìgbòho Òòṣà. God bless Professor Stephen Banji Akintoye. God bless real and great Yoruba that aren't bastard. Ẹ sọ pé God bless Mass B TV now. Ìyá mi sí best glorious. Ẹ má bínú pé mo stop audio yẹn. Audio yẹn, mo fi Ọlọ́run búra fún yín, màá play ẹ̀ tẹ́ máa gbọ́ tán. Nísìnyí, ṣé rí pé orí àwọn ará bíi ti ń pé ẹni tó ń sọ̀rọ̀ yìí kò kí ń fẹ́ gbọ́ pé ẹnìkan wà tó ń jẹ́ Chief Sunday Igboho. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó wà nú àwọn machinery tí ìyá Onítìrí ń lò. Òun ni babaláwo ní, òun ni babaláwo ìyá ẹ, òun ni babaláwo Dúpẹ́ Onítìrí. Ó so believe nínú Onítìrí débi wípé téèyàn bá bú Onítìrí lẹ́gbẹ̀ẹ́, òkú lè pa ẹni yẹn. Kẹjá máa gbọ́ lọ.
Ṣùgbọ́n gbà tí ìyá Mua tó ti wá sọ wípé a ti gba ilẹ̀ Yorùbá o, pé Yorùbá ti di tiwa, kí ló dé táwọn ti bẹ̀rẹ̀ sí í ṣèjọba wa lórí ilẹ̀ Yorùbá láti gbà yẹn? Kí lẹ̀ wá ń tàn wá fún? Gbogbo òmìnira ilẹ̀ Yorùbá tí mo lẹ̀ lẹ́yìn máṣíìnì ni ọlọ́pàá tó bẹ̀rẹ̀ sí ń disturb mi lọ́nà nínú àwọn. Wọ́n ní tó wé Yorùbá kì í fi kú idà, kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Ẹ jẹ́ kí ẹni tó fẹ́ ṣe adelé fún wa tó bá ti ṣíwájú, àwa náà á tẹ̀lé àwa lákọọ́lẹ̀ bí ìbọn fún yín.
Ṣèbí nǹkan táwa ń sọ fún ẹ̀yin òpònú yìí látijọ́ ìrẹ̀lẹ̀, ẹni tó ń sọ̀rọ̀ yìí, side wa ló wà tẹ́lẹ̀ o. Ó wà ní àwọn tó jẹ́ wípé wọ́n nígbàgbọ́ nínú Chief Sunday Igboho tẹ́lẹ̀, but nígbà tí Onítìrí gbé Character Assassination Act ẹ̀ tó ti gbé wá sáàrin Yorùbá Nation, àwọn bàbá yìí torí owó wọ́n tẹ̀lé Dúpẹ́ Onítìrí lọ. Wọ́n wá kọ́ ẹ̀yìn sí gbogbo àwa ọmọ ọkọ àti Chief Sunday Igboho débi pé wọn kì í fẹ́ gbọ́ pé nìkan wà tó jẹ́ Igboho. Gbogbo àwọn nǹkan tí bàbá yìí wá ń sọ nínú audio yìí, gbogbo ẹ̀ làwa ti sọ sẹ́yìn wípé ìyá yìí sọ pé òun gborílẹ̀-èdè, gbogbo nǹkan sì wà bó ṣe wà, governor Nàìjíríà sì wà nílẹ̀ Yorùbá, àṣẹ tó ń pa l'Àbújá ó sì ń délẹ̀ Yorùbá. Inú mi wá dùn pé fúnra ara ẹ jọ̀ọ́, ẹ bá mi pín program yìí. Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, ẹ bá mi pín program yìí. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yẹn, bá mi pín ìyẹn bẹ́ẹ̀. Fúnra ara ẹ̀ ó wá ń fún wa l'example kan nísìnyí. Ó ní ká fi Ọlọ́run kò sí lẹ́yìn alábòsí. Àfa fọlọ́run sọ́mo máa bá yín jà o. Ẹ ṣàdúrà fẹ́mi kí Ìgbòho àtàwọn bàbá síbì nìkan lè ṣàdúrà fún. Ṣé mi ò wà tó dání? Ṣé mi ìwọ̀ tẹni tó jẹ kẹ́yìn tẹ́ ń wò mí ṣàdúrà fún mi? For crying out loud, ah, ó ga o. Bí mo ṣe ń sọ lọ, ẹ jọ̀ọ́, kẹ́ máa tẹ love and like. Òun fúnra ara ẹ̀ ló wá ń sọ nísìnyí, ó ní ká wo àwọn bíi táwọn army ti gba ìjọba, ṣèbí àwọn ni wọ́n wà in charge nísìnyí. Gbogbo activities ìlú nísìnyí, under àwọn tó gbàjọba yẹn ló wà. Ó ní nísìnyí báyìí, àwọn wá declare Yorùbá Nation ní last year, 2022. Máa yẹn sọ pé òun sì ń lọ, wọ́n mú ọ̀kadà òun. Ìyẹn túmọ̀ sí pé máa olórí burúkú ìgan ọ̀kadà ló ń gbé káàkiri, kó náà ọlọ́pàá ń disturb òun. This is a man tá ti try láti bá sọ̀rọ̀, a ti try láti convince bàbá kò rí báyìí, tẹ́yìn bá ń ṣe báyìí, kí ni káwọn tọ́wájú ọmọdé ṣe igbá kan àwo kan. Bàbá ìfà kékọrí, ó ní láéláé sẹ́ ẹ̀, Dúpẹ́ Onítìrí ló gbòòtọ́ dání.
To my greatest surprise, òun fún ara ẹ̀ ló wá ń kà ẹ̀ tí gbọ́ kankan.
Ṣùgbọ́n gbà tí ìyá Mua tó ti wá sọ wípé a ti
The best glorious, God bless you, ma. Must be you are also part of the real great Yoruba that aren't bastard. I love you too.
Ti gba ilẹ̀ Yorùbá o, pé Yorùbá ti di tiwa.
Thank you, ma.
Kí ló dé táwọn ti bẹ̀rẹ̀ sí í ṣèjọba wa lórí ilẹ̀ Yorùbá láti gbà yẹn?
Ẹ lè ṣèjọba ti yín nítorí pé ayédèrú ni gbogbo nǹkan tí Dúpẹ́ Onítìrí ń ṣe. Ẹ̀kọ́ ti fojú mímu hàn. Òpònú afọ́fúngbẹ́mu èèyàn nìkan ló sì máa nígbàgbọ́ tàbí tá a máa tẹ̀lé Dúpẹ́ Onítìrí káàkiri, torí pé kí ni? Ó ti fojú hàn gbangba gbangba pé Dúpẹ́ Onítìrí, irọ́ ló gbé dání. Gbogbo anọ́dẹ̀ láti rí, kò dìgbà tó bá tún sọ yẹn fún wa.
Kí lẹ̀ wá tọ̀ wá fún gbogbo òmìnira?
Wọn ọ̀tọ̀ yẹ̀yìn lẹ́ ń tọra yín, torí pé torí owó, torí ìjẹkújẹ lẹ ṣe tẹ̀lé Dúpẹ́ Onítìrí. Ṣé tó bá ń tọ̀nà, èèyàn máa ń tanra ẹ̀ ni ló fine. Dúpẹ́ Onítìrí tán yìí, ẹ̀yin náà tún wá ń tanra yín nítorí nǹkan tẹ́ máa jẹ, torí owó tó ń fún yín, tẹ̀ ń bá ṣògùn, tẹ̀ ń bá ṣe gbá, tẹ̀ ń bá ṣàwó. Ẹ mọyì àwọn tẹ́ ti sàsí láàrin wa. At the end of the day, ṣebí ṣe lẹ̀ ń ráre káàkiri, ṣebí ṣe lọ́nà yín káàkiri, ẹ̀yin lẹ wá padà fẹnu yín gbolẹ̀, ẹsẹ̀ bẹ̀rẹ̀ ya ni.
A ti gbọ́ pẹ́ sọ pé rally ò wá òkè mọ́, ṣùgbọ́n gbà tí ìyá Mua tó ti wá sọ wípé a ti gba ilẹ̀ Yorùbá o, pé Yorùbá ti di tiwa, kí ló dé táwọn ti bẹ̀rẹ̀ sí í ṣèjọba wa lórí ilẹ̀ Yorùbá láti gbà yẹn? Kí lẹ̀ wá tọ̀ wá fún gbogbo òmìnira ilẹ̀ Yorùbá tí mo lẹ̀ lẹ́yìn máṣíìnì ni ọlọ́pàá tó bẹ̀ sí ń disturb mi lọ́nà nínú àwọn. Wọ́n ní tọ́wọ́ èèyàn bá sì ti kú idà, kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Ẹ jẹ́ kí ẹni tó fẹ́ ṣe adelé fún wa tó bá ti ṣíwájú, àwa náà á tẹ̀lé àwà lákọọ́lẹ̀ bí ìbọn fún yín. Ṣùgbọ́n ẹnì kọ̀ọ̀kan ò síwájú, ẹ̀ sọ pé káwọn máa bá yín síwájú. Ìṣíwájú wo là ń síwájú?
Ṣé mọ̀ pé mo jáde ní bíábì ìjẹta, mo sọ fún yín, mo ní àwọn Dúpẹ́ Onítìrí, mò ń gbọ́ formation kọ́ fẹ́ kó àwọn machinery kọ́ lọ máa dà lóru, torí ẹ̀ ní olórí burúkú ọmọ ìjìnlẹ̀ yẹn ṣe jáde síta tó wá sọ pé ṣe Sunday Igboho ń pín kinní kan fáwọn kan, of which lára àwọn tí wọ́n rán jáde lélẹ́yìí, lára àwọn tí Dúpẹ́ Onítìrí àti òpònú bọ̀ọ̀bọ̀ ẹlẹ́wọ̀n yẹn, lára àwọn tó rán jáde pé kọ́ lọ dà lóru, lára àwọn lẹni tá à ń gbọ́ di èyí.
Ẹ jẹ́ kí ẹni yẹn kó kọ́kọ́ ṣe kí ni kóun máa bọ̀ kí gbogbo wa rí pé yes, ẹni o, òun la ṣáájú ogun. Ìgbà ẹni gbogbo wa náà tó máa jáde, a rí Sunday Igboho gẹ́gẹ́ bí aṣáájú ogun.
Ẹ̀yin wá lè sọ nísì pé Sunday Igboho pé aṣíwájú ni. Ṣebí gbogbo nǹkan táwa ti ń sọ fún yín rè àtijọ́ yìí, but because money is involved, àti sòtítọ́ ọ̀rọ̀, to say truth become a problem just because of oh my good God.
Lẹ́bi ní tí gbogbo èèyàn ń wọ́ tẹ̀lé lẹ́yìn.
Ṣé wọ́n ti
Ẹ kàn lè wà lórí platform kẹ́ máa sọ pé ti declare Yorùbá Nation, òmìnira 2022. Kò sí òmìnira kankan tá a gbà 2022. So ẹ má máa jẹ́ ká jìjọ wa máa tọ́ra wa pé ẹ tó bá ti yàtọ̀ sí nǹkan tí MUA. Òun ni mo ṣe béèrè níbẹ̀rẹ̀ pé kí ni fún mi ni MUA àti pé òmìnira.
Tó bá mọ̀ túmọ̀ MUA, MOA, Mumu of Africa.
Òmìnira 2022 tá a ti declare látòrí Facebook láti ìgbà yẹn, kí ló dé tá a ti bẹ̀rẹ̀ sí í ṣèjọba wa? Wọ́n ti dìbò ààrẹ.
Another meaning of MUA, mumu, mumu, ọlọ́pọlọ dúdú, alágànná.
Ààrẹ bẹ́ẹ̀ náà lọ́ tún dìbò ní state by state tí gómìnà mi ń wọlé síbẹ̀. Wọ́n lè ti declare kó tó di pé wọ́n dìbò Ọ̀ṣun o, tí ò dẹ̀ kí ìbò bẹ̀ wáyé o. Wọ́n declare kó tó di pé wọ́n dìbò kan.
Ẹ sọ fún ìyá yín MUA pé kó stop ẹ.
Kan nílẹ̀ Ìbò o, tí ò yẹ kí ìbò bẹ̀ wáyé o. So kí wá ló dé tá a fẹ́ wá máa tọra wa? Ókè, ilẹ̀ Yorùbá ara wa, ọ̀nà méjì wọ́n ti dìbò nígbà tó ti declare pàtí gba Yorùbá Nation, fájọ àgbáyé ti pè fún wa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àwọn wọ̀nyí sì ń ṣèjọba lọ.
Aláàtí gba òmìnira lẹ Yorùbá.
Ọ̀ ní ṣé wọ́n á dúró dè yín.
Owó náírà la ṣe ń ná nílẹ̀ Yorùbá yìí o.
Gbàtẹ́ pàwọn rìn dìbì tí yín.
Àti ìbẹ̀rẹ̀ sí náwó òmìnira Yorùbá o. Kí ni kókó òmìnira tá a gbà tá a kàn dára wa láàmú? Ẹ jẹ́ ká sowọ́pọ̀ kí gbogbo wa jọ ṣiṣẹ́, ká kúrò lóko ẹrú.
Kò mìnira orí social media. Ṣé ẹ lórí burú ni?
Kì í ṣe pé káwọn kan máa gbé, káwọn kan máa dàrú. Gbogbo ẹni tó bá dẹ̀ ti ń ṣe lọ́nà tó tọ́ àti èyí tó yẹ.
So ẹ̀yin so ẹ̀yin náà mọ̀ pé ẹ̀ ń dàrú ni.
Òun tèmi mọ̀ ní wípé àwọn onílẹ̀ wọ́n á sun ẹni òní ẹ̀sán. Ṣùgbọ́n àwọn tó bá dẹ̀ tún ṣe lọ́nà kejì náà, àwọn tó nílẹ̀ Yorùbá àtòrí ẹlẹ́ àwọn orí ẹ̀rọ tẹ̀bí ń pa táwọn Fúlàní ń pa, á ṣe ìdájọ́ fún gbogbo wọn o.
Lóòótọ́. Ẹ máa gbọ́ o. Bí èyí
Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Ẹ jẹ́ ká tètè mọ ohun tá a máa ṣe, torí pé àkókò tá a ṣì wà yìí, òòrùn tó kù lókè ó tú aṣọ ọgbẹ. Ẹ má máa jẹ́ ká jọ máa pawọ́pọ̀ ká máa tanra wa lórí pílátífọ̀mù.
lóòótọ́.
Ẹ jẹ́ ká jáde. Bàbá tó jáde lọ́jà òótọ́ ló jáde. Ṣèbí mò ń rí gbogbo gbàlá rí àdẹ̀jọ́ ń wà bẹ́ẹ̀.
Ṣèbí nǹkan táwa sọ fẹ́yìn láti bẹ̀rẹ̀ nìyẹn. Ṣèbí mo jáde ńgbà yẹn, tẹ́ bá rántí, tí mo sọ pé shadow ni Onítìrí òjijì, ẹni tó jẹ́ pé a lè máa lọ títì ká pàdé ẹ̀ ká sọ pé ìyá Onítìrí rèé. Má ṣe o.
Ṣùgbọ́n gbogbo nǹkan náà tá a dìjọ ń sọ sínú gbogbo àwọn ènìyàn dùn. Kí ló dé tìjọba wọn ò tí ì bẹ̀rẹ̀ láti bàbá ti tá a ti dìkílíà? Ó mà ti lé lọ́dún kan a rẹ̀ ti dìkílíà. Ẹ má máa jẹ́ ká máa dìkílíà ẹ̀rọ ìṣe láì olè láyé àjọ ń parọ́ tanra wa ni. Nígbà tó bá sọ gbogbo wọ̀nyí báyìí,
Ṣe gbọ́ statement tí máa yìí sọ? Ó ní àjọ ń parọ́ tanra wa ní. Definitely bàbá yìí náà ní lọ́kàn pé àwọn òwò sí lọ́nà òdodo, bóyá nítorí owó data, bóyá nítorí owó oúnjẹ, bóyá nítorí one or two things tí wọ́n ń jàǹfààní ẹ̀ látara ọ̀dọ̀ àwọn omi ìnira, kò jẹ́ kí wọ́n lè dúró sójú kan.
àwọn múmu kan náà tún bẹ̀rẹ̀ sí wá tún bẹ̀rẹ̀ sí kówó fún yín, wọ́n máa kówó fún yín. Ìyẹn kọ́ ni solution. Àwọn kan lẹ ló gbowó lánàá, ẹ̀yin tẹ́ ń gba tòní báyìí, kí wá ní solution?
Lóòótọ́.
Ọlọ́run wà lọ́wọ́, ẹja ṣàtúnṣe, ẹja ṣàtúnṣe.
Ẹ mo kí gbogbo ọmọ Yorùbá, àdúrà gbogbo wa gbà.
Ẹ máa gbọ́ o.
Ọmọ Yorùbá àtàtà lèmi kí o, èmi ò kí ọmọ àlè Yorùbá. Ṣé rí nínú voice note tí mo gbọ́ yìí, ọ̀rọ̀ àwọn Yorùbá àti mọ̀bí tá à ń lọ.
Lóòótọ́.
Ìjẹkújẹ kò tí ì jẹ́ kọ́mọ Yorùbá mọ̀ ibi tó ń lọ. Patí ṣíṣe, fàájì ṣíṣe kò tí ì jẹ́ kọ́mọ Yorùbá mọ̀ ibi tó ń lọ.
Lóòótọ́.
Ṣé rí ẹ̀ka ń pariwo olóyè Sunday Ìgbòho ni? Gbogbo àwọn tó ti gbégbá tó ti gbẹ́rù, ẹ̀ka ń pariwo wọn ni. Ẹ jẹ́ ká bára wa sọ èyí tí ń ṣe òtítọ́ ọ̀rọ̀.
Ẹlòmíì tún leléyìí o.
Olóṣèlú ló pọ̀ jù nínú gbogbo wọn, politician ló pọ̀ jù nínú gbogbo wọn. Ṣé rí ti ìyàmú àtẹwà sọ yìí, ó dáa bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ gbà wípé àwọn ọba Yorùbá, àwọn ọba Yorùbá, àwọn aṣíwájú tí ẹ tẹ́ ń wò níwájú, tẹ́ ń pè ní bàbá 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 wèrè bàbá dèdèrè, wọ́n ká kó àkófò àkúnyà tán kò kọ́rùn àtàbí apẹ̀rẹ̀ tán gbélé wọn lórí, táwọn olóṣèlú gbélé wọn lórí, tán ló pa dé làwọn gbé lórí. Ọ̀pá àsọrun, ọ̀pá tó fi ń da màálù tán gbé lọ́wọ́, tán rò wípé ọ̀pá àṣẹ ni, walking stick náà fún wọn. Ṣe rí àwọn bàbá wèrè yẹn tẹ́ ń wò níwájú, àwọn olóṣèlú dá Yorùbá dúró sóko ẹrú o. Ṣe rí Gabon tẹ́ ẹ̀ dárúkọ, gbogbo àwọn tí wọ́n ẹ̀rí tí wọ́n dárúkọ tí wọ́n gbàjọba wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, orí tí wọ́n ti pé ni, wọ́n ti mọ ibi tán lọ. Ó dìgbà tí orí ọmọ Yorùbá bá pé lápapọ̀, kó dẹ̀ sí àwọn tó máa ṣiṣẹ́ yìí ju gbogbo ọ̀dọ́ lọ. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọ̀dọ́ lọ́kùnrin.
Ẹ jẹ́ kí a dé ẹ̀ka ìpolówó ọjà wa fún ìwọ tí o bá ní ìdákọ́ kẹtẹ̀ má ẹkẹnu oníkànlá tí ń gbọ́kàn.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́dànù òun kan náà sì tún ní o. Ló ṣiṣẹ́ fún liver, àìsàn Jẹ̀dọ̀jẹ̀dọ̀ a tún máa ṣiṣẹ́ fún láti ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlà Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi Láàúlà Bitter Tea nìkẹ́ ìgbélura wò. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàúlà Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láàúlà Bitter Tea, ewé àtegbò kan péré wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Gbòòlùrà lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Láúlá Bitter Tea.
Láàúlà Bitter Tea.
Eléyìí ò kì í ṣe ó jẹ́ kẹ́ mọ̀ pé mi ọmọ yín Mass BTV, mi ò kí dédé gba ìpolówó ọjà. Kò jẹ́ kí mo gba ìpolówó ọjà, opportunity ni mo gbé wá fún yín. Ó yẹ kẹ́ mọ̀ kí mi ọmọ yóò kì í ṣe advert, but tí n bá rí nǹkan tó máa ṣe àwọn èèyàn wa lóore, mi ní ṣaláì má sọ ọ́. Fún ẹ̀yin tẹ́ bá nídìí anything herbal, àgbo, anywhere in the world tí ẹ bá wà, ẹ lè pè wọ́n sórí 08033194355 tàbí 08026265000. Kò síbi tẹ́ lè pè wọ́n sí káàkiri àgbáláyé, wọ́n máa deliver yín. Ẹ jẹ́ ká máa bẹ́tò wa bọ̀.
Wọn ní lọ́bẹ̀ yẹn, àwọn ló máa ṣiṣẹ́ yìí. Ṣé ẹ rí níwọ̀n bá àgbà táwọn bàbá olórí burúkú, bàbá òfò, bàbá àdánù tẹ̀sí wò níwájú ẹ̀ bá ṣe wà, irọ́ lẹ́pa, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Àyàfi tí gbogbo ọ̀dọ́ tán bá yí ọ̀rọ̀ kó mọ́ wọn lọ́wọ́ within the twinkle of an eye, kán yí ọ̀rọ̀ kó mọ́ àwọn bàbá burúkú yìí lọ́wọ́. Nítorí presidency ni wọ́n ṣe fi sáìgbé Olóyè Sunday Ìgbòho síwájú. Wọn mọ̀ wípé Ọlọ́run ló Sunday Ìgbòho láti la ojú ọmọ Yorùbá ni. Sunday Ìgbòho ṣiṣẹ́ dé level kan lọ́wọ́ àwọn bàbá ìbọn pé ibi tọmọkùnrin ṣiṣẹ́ lọ àrùn débẹ̀.
Ṣé ẹ ráwọn olórí burúkú èèyàn? Ara àwọn olórí burúkú yìí, eléyìí náà ojú ẹ̀ ò tí ì là. Nǹkan tó bá tọ́ sóhun, kẹ máa bá mi kọ́ sí comment section fún.
Débẹ̀ náà ṣe di àwọn ọmọ lọ́wọ́ àdéhùn.
Ẹni tí wọ́n kọ́ play kìíní ẹ̀ yìí, ó sọ ju eléyìí lọ.
Ìgbà tí Gani Adams náà tán bẹ̀rẹ̀ tí wọn nígbà yẹn, ṣèbí owó àti ipò àtòyè náà fi ti Gani Adams lẹ́nu. Ààrẹ Ìbà Gani Adams, owó àti ipò náà fi tì wọ́n lẹ́nu.
Olórí burúkú tí ó ń sọ̀rọ̀ yìí kò sí Nàìjíríà o.
Wọ́n ti sọ́ọ̀dì Dáadáa wípé tẹ́ ẹ bá fẹ́ mú Yorùbá, ẹ ṣáà fún Yorùbá, ẹ fún lóyè táìtù, ẹ̀dẹ̀ fún lówó, wàhálà ẹ̀ ti mú Yorùbá, wọ́n ti rí ìdẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n àwa Yorùbá tá a wà níta ní ìsìn, àwa tá a ń gbé níta ní ìsìn la máa jẹ́ kó rí wa kó pé. Àwọn bàbá burúkú yìí ti ta ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn, ti kó ọmọ tí wọ́n lọ ìlú òyìnbó. Kò dẹ̀ sí bí ìlú yẹn bó ṣe lè ní àlàáfíà láyé láyé. Ìlú tẹ́ ẹ bá rí tí ò sí àwọn aṣíwájú ìlú, àwọn tó ń darí ìlú, tẹ́ ẹ.